Pé Wálé tẹ́ rí yẹn kò kí ń ṣe ọmọ bàbá Súlè Suebebe. Wálé ò kí ń ṣe ọmọ bàbá Súlè Suebebe. Èyí tó ń claim pé àkọ́bí lòun, Wálé ò kí ń ṣe àkọ́bí, kódà kò tán mọ́ bàbá Súlè Suebebe. Nínú ìwádìí tó sì fi ẹsẹ̀ múlẹ̀, ìyá tó dúró nídúró wípé má lọ ọbẹ̀, a ò rò nígbà náà tó rà mọ́ ohun tó ṣẹlẹ̀. Ìyá yẹn òun náà ní fọ́ọ̀tì tiẹ̀ o, máa yọ fọ́ọ̀tì tìyá yẹn náà lẹ́yìn lọ́wọ́ o, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi. Ìyá Wálé ti fẹ́ bàbá Súlè Suebebe rí nígbà tí wọ́n jọ wà lọ́dọ̀. Kódà nínú tá a gbọ́ ni wípé Súlè Suebebe ló jàbálẹ̀ ìyá Wálé.
Torí bó ṣe wà yẹn, òpùrọ̀ ayé àti ọ̀run ni, kò lóòótọ́. Àìkí ṣòdodo ẹ̀ àti kó mọ̀ bàyàn jẹ́ ní tèmi àti ẹ̀ máa ń jà fún nìyẹn. Èmi ni mo bí lóòótọ́, ṣùgbọ́n mo ti sọ fún pé mo kọ̀ lọ́mọ, gbọ́dọ̀ wọnú ilé mi wá mọ́ ní ayé àti lọ́run. Mo ti kọ̀ lọ́mọ, kó má wà bímọ o, kó má wọ́dọ̀ mi mọ́ o, kó dẹ̀ má jẹ́, kó má gbé àwọn ọmọ mi kankan, kó fọwọ́ mú rẹ̀, kó dúró síbẹ̀, kó fọwọ́ mú rẹ̀ o. Lóòótọ́ òun ló disvirgin mi, lóòótọ́ lóòótọ́, but òbí ló ṣàmà mẹni tó ń bí ọmọ òun fún. Èmi pẹ̀lú ẹ̀ ti pínyà láti 1979 kọ́ ni 78, torí kí ló fà á ni pé níwájú Kristi tí mo bẹ sọ, èmi bẹ́ẹ̀ dá kan sọrí, mo kádà yọ̀ mọ́ ibi tó ti ń bá lò pọ̀. Ṣé ti ń yé ẹ? Mo kà mọ́ bẹ́ẹ̀, òun ni mo ṣe pé ìyá àti kódà mi dágbére fọ́gà tí mo fi kúrò níwájú Ọlọ́run aláàyè. Mo ká wọn báyìí pọ̀, ó rí mi, ó bẹ̀ mí lóòótọ́, ṣùgbọ́n mo ní kò sí nǹkan kan mọ́ láàrin mi pẹ̀lú ẹ. Mo dẹ̀ gba BB hospital lọ, mo lọ fọnú mi pé àbá ìmọ̀ ẹni tí lè ti ṣẹlẹ̀, mo lọ ṣe, mo lọ fọnú mi.
Ìyá lọ fọnú. Ẹ lọ fọnú.
Mo dẹ̀ wá òkè. Even ọ̀rẹ́ mi ló tiẹ̀ mú mi lọ torí mi mọ gbogbo nǹkan yẹn. Ẹ mọ̀ pé ọmọdé làwa méjèèjì, mi ì mọ nǹkan kan. Ọ̀rẹ́ mi mú jì, òun ló mú mi lọ sí hospital yẹn ní Wo Road lọ́dún náà. Mo wá fi ẹjọ́ ẹ̀sùn ọ̀rẹ́ mi Gbọ́lágadé. Mo mú jọ mú wọn pọ̀ náà pé ọ̀rẹ́ mi wọn tó máa ń wá sílé ẹ̀. Tó bá fẹ́ rí mi, ó máa ń wá sílé ẹ̀.
Bàbá àrò.
Nígbà ìgbà tí mo kúrò, ilé Gbọ́lágadé ló máa ń wá, tá à ń pè ní àrò, ìyẹn ti kú tipẹ́tipẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn ni wọ́n kọ́ mi ní ọgbọ́n yẹn nígbà tí mo wá lóyún fún bàbá tí mo wà lọ́dọ̀ rẹ̀ yìí. Bàbá yẹn níwájú Kristi, bàbá wá sí ọ̀dọ̀ wa, ó wá ṣiṣẹ́. Bẹ́ẹ̀ sì mi rò pé bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń gbé. Ṣé ẹ mọ̀ torí ìbínú tí mo ti rí yẹn ló jẹ́ kí n fọ́ sí ọwọ́ wọn.
Ó máa ń ṣẹlẹ̀ sáwọ̀ obìnrin dáadáa. Tá a bá ti ní disappointment, bóyá àwọn kan ṣẹlẹ̀, bóyá a ti fọkùnrin kan sílẹ̀, a kì í farabalẹ̀ dáadáa. Ìyá yẹn tún lọ fall victim. Ẹ máa fi tára yín gbọ́ o. Ó tún lọ làdílẹ̀. Wọ́n tún lu ìyá jìbìtì ọmọ. Ẹ má bínú. Ẹ má bínú. Mọ́mí Ọládùnlóye ló wà. Mi ò dá yín lóhùn. Suspense kankan mo fi yín sí. Hangover gan wà mí. Queen Àṣàbí, ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ wa lọ. Ẹ máa sọ̀rọ̀ lọ, ìyá ajá rẹ̀. Ẹ má bínú pé mò ń dá yín lóhùn. Ó yá.
Sì ni mo fi ń bá ẹ sọ̀rọ̀ yìí, lóòótọ́ òun ló disvirgin mi.
Wàá tún padà sẹ́yìn ni.
Lóòótọ́ lóòótọ́. Lọ. Mo lọ fọnú mi. Pé àbá ìmọ̀ anything lè ti ṣẹlẹ̀. Mo lọ ṣe, mo lọ fọnú mi. Mo dẹ̀ wá okay.
Ìyá wà
Even ọ̀rẹ́ mi ló tiẹ̀ mú mi lọ torí mi mọ gbogbo nǹkan yẹn. Ẹ mọ̀ pé ọmọdé làwa méjèèjì, mi ì mọ nǹkan kan. Ọ̀rẹ́ mi mú jì, òun ló mú mi lọ sí hospital yẹn ní Wo Road lọ́dún náà. Mo wá fi ẹjọ́ ẹ̀sùn ọ̀rẹ́ mi Gbọ́lágadé. Mo mú jọ mú wọn pọ̀ náà pé ọ̀rẹ́ ni wọ́n, torí ó máa ń wá sílé ẹ̀. Tó bá fẹ́ rí mi, ó máa ń wá sílé ẹ̀. Nígbà ìgbà tí mo kúrò, ilé Gbọ́lágadé ló máa ń wá, tá à ń pè ní àrò, ìyẹn ti kú tipẹ́tipẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn ni wọ́n kọ́ mi ní ọgbọ́n yẹn nígbà tí mo wá lóyún fún bàbá tí mo wà lọ́dọ̀ rẹ̀ yìí. Bàbá yẹn níwájú Kristi, bàbá wá sí ọ̀dọ̀ wa, Ó wá ṣiṣẹ́ bẹ́ẹ̀ tèmi rò pé bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń gbé.
Ṣe ẹ̀yin obìnrin?
Ṣé ọ̀nà Torí ìbínú tí mo ti rí yẹn ló jẹ́ kí n fọ́ sí ọwọ́ wọn wípé ok, ẹ má tàn mí o, mi ò máa fẹ́ mi.
Ìbùkún Òsẹ́ni, how are you?
Mo ti gbọ́kàn mi kò lára òun. That was 1980. Ṣé o rí pé gap yẹn pọ̀? 1980 ni ṣé ti yé ẹ? So ìgbà tí ó di 1980 yẹn, mo kàn rí i pé mo ń ṣe period ọbẹ̀ tó bẹ̀rẹ̀ sí rẹ̀ mí, ó rẹ̀ mí, mo sick tó.
Ẹ ní sùúrù náà. Nǹkan tí mo ṣe pause ẹ̀ ni wípé ẹ jẹ́ àfarabalẹ̀ ká gbọ́ dáadáa. Wọ́n làwọn fi tẹ́ bá nínú ọ̀rọ̀ tán sọ, wọ́n ní bí i 78, 79 làwọn fi bàbá Suebebe lẹ̀ tí wọ́n kà tó ti ń bẹ́ nìkan sùn tó dùn àwọn tí wọ́n fi bínú filẹ̀. So now she's talking about 1980. Ẹ fìyàn sílẹ̀ ní ẹ máa mú o 78, bóyá 78 or 79, bóyá wọ́n tiẹ̀ filẹ̀ ní 79. She was not really sure, maybe late 78, so stroke 79. Wọ́n pàdé bàbá yìí ní 1980. Wọ́n wá lóyún fún bàbá yìí. Bí tó ti wá, give me 2 minutes.
Pọ̀ gan-an. Ah, ah. Màmá mi wá ń ṣe kí ló dé, kí ló dé? Mo ní kò sí nǹkan kan. Ah, ah. Ìgbà tó wá di pé mo faint, bíbí hospital yẹn náà gbé mi lọ. Ìyẹn ló wá detect pé mo ti lóyún. Ṣó ti yé? Ah, bá ní, ah, kò sí problem, kúkú mẹ́ni tí mo lóyún fún. Màmá mi bá ní, ta ni mo lóyún fún? Mo àní mo mẹ́ni tí mo lóyún fún náà. Bá a ṣàṣe gbéra nìyẹn o, la bá lọ síbẹ̀ o, ní mi mà bá níbẹ̀. Ló bá ní, ah, ó wá ṣiṣẹ́ ní Èkó ló ń gbé. Yé, mo ṣe jàdúmọ́lẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí sunkún nìyẹn. Ni ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n dé síbẹ̀ wá ní kí n fọkàn balẹ̀ pé wọ́n máa bá mi get wọn. Wọ́n bá máa mi get títí títí tí oṣù 6, mo bẹ̀rẹ̀ sí daṣọ bora kiri ẹ̀mọ́ ọmọdé.
Ẹ̀yin obìnrin.
Mi rí bàtà máa tún wọ̀ rẹ lọ, àbọ̀ rẹ̀ náà lé bá mo kò tí ìwà lọ mọ́. Mo wá fi lọ gbọ́lágadé gbọ́lágadé wá ní à ṣé bí mò ń fẹ́ dé òmí kí n jẹ́ àgbè fún un pé mo mọ̀rọ̀ Ìbàdàn, wọ́n á máa fi mí ṣẹlẹ́yà mọ́ọ̀dé tó lè.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin gender mi, ẹ burú o. Kéèyàn bá ti fìyàn lẹ́ni 1978, 79, èèyàn wá lóyún ní 1980, wọ́n tún wá ń kọ́ ẹ pé má worry, tó bá ti rẹ kò gbá àbí má worry.
Ṣòrí pé gap yẹn pọ̀?
Gap yẹn pọ̀.
1980 ni ṣe ti yé ẹ. So ìgbà tí ó di 1980 yẹn, mo kàn rí i pé mo ń ṣe period ọbẹ̀ tó bẹ̀rẹ̀ sí rẹ̀ mí.
Màá fi yín lẹ̀ kẹ́ gbọ́.
Ó rẹ̀ mí, mo sick tó pọ̀ gan-an. Ah, ah. Màmá mi wá ṣe kí ló dé, kí ló dé? Mo ní kò sí nǹkan kan. Ah, ah. Ìgbà tó wá di pé mo faint, bíbí hospital yẹn náà gbé mi lọ. Ìyẹn ló wá detect pé mo ti lóyún. Ṣé ti yé? Ah, bá ní, ah, kò sí problem, kúkú mẹ́ni tí mo lóyún fún.
Ó lóyún.
Màmá mi bá ní, ta ni mo lóyún fún? Mo àní mo mẹ́ni tí mo lóyún fún náà. Bá a ṣàṣe gbéra nìyẹn o, la bá lọ síbẹ̀ o, ní mi mà bá níbẹ̀. Ló bá ní, ah, ó wá ṣiṣẹ́ ní Èkó ló ń gbé.
Ẹ̀yin ará TikTok, ẹ gift mi o.
Yé, mo ṣe jàdúmọ́lẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí sunkún nìyẹn. Ni ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n dé síbẹ̀ wá ní kí n fọkàn balẹ̀ pé wọ́n máa bá mi get wọn. Wọ́n bá máa mi get títí títí tí oṣù 6, mo bẹ̀rẹ̀ sí daṣọ bora kiri ẹ̀mọ́ ọmọdé. Mi rí bàtà máa tún wọ̀ rẹ lọ, àbọ̀ rẹ̀ náà lé.
Ta ló fi red head sí?
Bá mo kò tí ìwà lọ mọ́. Mo wá fi lọ gbọ́lágadé gbọ́lágadé wá ní à ṣé bí mò ń fẹ́ dé òmí kí n jẹ́ àgbè fún un pé mo mọ̀rọ̀ Ìbàdàn, wọ́n á máa fi mí ṣẹlẹ́yà mọ́ọ̀dé tó lè fa wàhálà sínú ayé mi, pé kí n sọ pé oyún yẹn ti jẹ́ ọdún kan àbọ̀ ìjọ.
Ah, bàbá àrò sì ti kú. Ah! Àrò òní fìlà gógóró, àrò òní fìlà gógóró, àṣé odò mẹ́wàá wò ó, àrò òní fìlà gógóró. Ah, bàbá àrò, kọ́lọ́hún bá fi ọ̀run kẹ́yìn. Ẹ̀yin lẹ wá gba arábìnrin nímọ̀ràn. Kí ló ṣe Ìbàdàn? Kí ló ṣe àwọn Ìbàdàn? Kí ni Ìbàdàn fẹ́ ṣe? Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ní community gan òkè help ńgbà mí kọ́tà máa ń sọ nìyẹn. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, tẹ́nìkan bá lóyún báyìí, gbogbo àwọn èèyàn mọ̀ gbéborùn kiri ni wọ́n mọ̀ tẹnubọlẹ̀. Ara nǹkan tá à ń sọ nìyẹn ní tẹnubọlẹ̀ tẹnubọlẹ̀. Ẹ̀ kí láyé fẹ́ sọ lẹ́dẹ̀ ń ṣe lẹ́, kí ni wọ́n fẹ́ wí lẹ́dẹ̀ ń wì.
Òun ló fa irú àlùbáǹsì eléyìí, torí àlùbáǹsì ni eléyìí, ò kì í ṣe advice. Òun ló fa irú àlùbáǹsì yìí báyìí. Ah, àrò òsìsì láyé o, kó wá sọ pé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́. Ó ti dèrò ọ̀run lónìí. Kọ́lọ́n kó bá wa fi ọ̀run kẹ́ wọn, kó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rí. Kọ́lọ́n ó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rí. Ẹ já continue.
Ìjọba ọ̀run ni mò ń lépa ni mo fi ń sọ ọmọ mi ló jẹ́. Ṣé ti yé yín? Ọmọ mi ni mo jẹ́ ló jẹ́ mo ṣe ń sọ fún ẹ. Mo fi parọ́ fún gbà yẹn pé òun gbà tí mi rí bàbá yìí, mo fi sọ fún títí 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 títí. Èmi náà ni mo mú lọ síbẹ̀ wípé àdéhùn mi ni bàbá ẹ̀. Ṣùgbọ́n ṣé o mọ̀ pé ẹ̀.
Ẹ gbọ́ point yẹn. Àwọn náà gbé, according to our own explanation báyìí, wọ́n gbé ọmọ bàfọ́sùn. Àwọn náà ni wọ́n tún gbé Wálé lọ bá Súlè Suebebe pé ọmọ ẹ̀ ni o. Ṣe rántí pé ńgbà tó lóyún tó níwọ̀n àwọn jọ kún wọn jọ pa ẹni tó ti fi sílẹ̀ ní 1970 79, tó wá lóyún ní 1980, ó bímọ ní 1981, ó gbé ọmọ 1981 fún ọkùnrin tó ti fi sílẹ̀ how many years ago? Ẹ̀yin ọkùnrin, ẹ ní láti wà very very vigilant. Wọ́n láwọn jọ plan ẹ̀ ní pé òkè ká sọ wípé oyún yẹn oṣù kan àbọ̀, ṣé wọ́n doyún mọ́ ìyá nù ni? Ìyá náà ló tún wá mú Wálé, òun ló mú Wálé lọ sọ́dọ̀ bàbá Súlè Suebebe pé ọmọ ẹ̀ ni. Ìyẹn ti gbà wípé bàbá òun nìyẹn. Ìgbà tó wá yá lè bá tó sọ wípé bàbá rẹ̀ tún kọ́ o, because nǹkan tí mo rò ni pé ohun tí tó mú kí Wálé sì ní mentality yẹn tó sì rántí bàbá Súlè Suebebe, ọmọ 1981, bóyá bíi 43 years old ní báyìí, tó mú kó sì máa sọ wípé bàbá òun nìyẹn. So definitely ó ti gbọ́n nígbà tí wọ́n mú lọ, tó fi rántí. Kò tó yẹ pé baby ló wà, ó lè má rántí mọ́. So ó ti gbọ́n dáadáa, ó ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì nígbà tí wọ́n sọ fún un pé bàbá ẹ̀ ní. Èmi ìrònú ọkàn mi ni o, mi ì lè mọ éjì yẹn o tó wà. Bọ̀ ìyá padà sọ fún bàbá Súlè Suebebe pé ọmọ ẹ̀kọ́ o. Mò ń bọ̀ náà. Ẹ gbọ́rọ̀ tí àìsàn ìyá yìí ní pé torí òun lé ilé ológo àbẹ́ ẹ̀gbọ́n. Wọ́n dẹ̀ ti wá sọ fún wa lórí social media pé òun ní first born bó la wá àbí.
Pé ẹ̀rí ọkàn kò jẹ́ kí n gbádùn.
Ìyàlẹ́rìí ọkàn ò jẹ́ kó ń gbádùn.
Mo dẹ̀ mo pe Dayọ̀, ó kú sọ̀rọ̀ báyìí. Mo ní Dayọ̀, ìwọ kọ́ ló lọ́mọ o, má jẹ́ ń tàn ẹ́ o. Ẹni tó lọ́mọ náà mo padà fẹ́ o, ṣùgbọ́n mo fẹ́ fi ṣe punishment. Tó bá ní ah táwọn eléré ti mọ̀ òun ò lè ṣe kíní kan. Mo lórúkọ ẹ̀kọ́ ló ń jẹ́ àwọn eléré mọ̀ ọmọ yẹn o, kò concern mi now. Ìjọ kìíní tí mo ní kó wá gboyún ṣe bó olóòlè fẹ́ liability, olóòlè fẹ́ liability ló sọ̀nà ó gbóyún títí tí ọmọ fi wá di géńdé tó wá sọ pé ó fẹ́ gbà, kò possible. Ábọ̀ nítorí tó bá jẹ́wọ́ lóní, màá á claim orúkọ ẹ̀, mo lè má jẹ́ kó yà sọ́dọ̀ ẹ̀, á claim orúkọ ẹ̀ tí wọ́n kọ́ ló ní torí ẹ̀rí ọkàn jẹ́ gbádùn. Ṣé wàá nígbà tí mo tún wá lọ sí Bible school, ó tún jẹ́ kó yé yé mi bẹ̀ẹ̀ tó ọmọ yóò fẹ́ gbọ́ ojú kòkòrò, mo fẹ́ di nǹkan ẹ̀, mo fẹ́ ṣeré, èmi náà fẹ́ ọ̀rọ̀ ẹ̀ sú mi o. Bó ṣe wà yẹn kò lóòótọ́ rárá rárá rárá. Tó bá sọ fún yín pé ẹ káàárọ̀, ẹ lọ́wọ́ ta ilẹ̀ ti ṣú o, bó ṣe jẹ́ ni.
Ìyẹn ò kàn wá. Ohun tó kàn wá gangan gan òun lẹ ti gbọ́ yìí. Ohun tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, torí pé lẹ́yìn tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ tí Wálé tó lọ tó jáde síta. Àkọ́kọ́ èmi blame Wálé wípé Kò yẹ kí Wálé jáde sọ̀rọ̀ rárá rárá lọ́jọ́ yẹn, nígbà tó ti mọ̀ pé ìwọ àtìyẹ́ ẹ ti ń pò before then. Ìwọ àtìyẹ́ ẹ ti ń po ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ilé before then. Ajibola first, you're welcome. Ẹ ti jọ ń pò nínú ilé before then. Kò yẹ kó jáde sọ̀rọ̀ tó sọ yẹn. Ó yẹ kó rò wípé àkọ́kọ́ ìgbà míì máa ń wà gan kó tiẹ̀ má jẹ́ pé bọ́rọ̀ yẹn ṣe rí nì, kó jẹ́ pé ọ̀rọ̀ tó lè tú ìyá èèyàn láṣìírí. Ó yẹ kó mọ̀ wípé òun kì í ṣọmọdé, ọmọ 43 years, ó ti mọ bó ó yẹ kó ti mọ bọ́n ṣe máa ń daṣọ àṣírí bo ìyá èèyàn. Torí tó o bá sọ irú ọ̀rọ̀ tó sọ níta gbangba yẹn, àwọn tó ń ṣe ìwádìí pé kí ló dé tí ìyá ẹ fi sọ̀rọ̀ tó sọ yẹn, wọn ò ní jáde kí wọ́n ṣe ìwádìí yẹn. Ọ̀rọ̀ tó tú síta yìí ìbá má tú síta bọ̀ in tó mú kó o jáde síta kó o sọ ní gbangba gbangba wípé ìyá ẹ ó lóun á kọ ẹ lọ́mọ, ìwọ wá ń pọmọ Nàìjíríà nílé lóko àti lẹ́yìn òde pé kán wá gbọ́ ìyá ẹ bó ṣe wá ìgan. Èmi ò mọ̀ bóyá o fẹ́ fi wá sympathy lọ́dọ̀ àwọn èèyàn ni, kó fi wójú rere káwọn èèyàn sọ pé àyà burúkú, because ó lè, ó yẹ kó mọ̀ pé ó lè sọ ọ̀rọ̀ yẹn kó má máa ṣépè fọ́tà àyà ẹ̀. Immediately wọ́n máa ṣépè ní pé àà, báwo ni obìnrin ṣe máa ṣe bó ṣe máa sọ bẹ́ẹ̀, báwo ni obìnrin ṣe máa dájú tó máa sọ orú nǹkan báyẹn. Tẹjúmádé from Chicago, you are welcome. Pé báwo lobìnrin ṣe máa dájú tó máa sọ orú nǹkan báyẹn, wọ́n máa sọ ìwádìí àwa máa lọ lábẹ́nú. Ìwọ fúnra rẹ̀ ló fẹ̀dí ara ẹ̀ síta ibi tó ti fẹ́ fẹ̀dí ìyá ẹ̀ síta. Torí lóòótọ́ lóòótọ́ ìyá Wálé jẹ̀bi o. Nígbà tó bá fọkùnrin lẹ̀ ní 1980, tó fọkùnrin lẹ̀ ní 1978, ó wá lóyún ní 1980, ó wá bímọ ní 81, ó wá ń gbọ́mọ 1981 fún ọkùnrin tó ti fi lẹ̀. Ẹ wá láwọn ọ̀rẹ́ kan ló kọ́ yín, ìyẹn dẹ̀ ti agree pọ́mọ òun ni nígbà náà. Then ẹ tún wá mú Wálé, ẹ mú Wálé lọ bá pé bàbá ẹ rèé o. So definitely ní gbogbo ìgbà yẹn tí Wálé ti ní mentality pé bàbá òun ni Súlè Suebebe. Ìgbà tọ́rọ̀ tún wá gbẹ̀yìn yọ, ẹ wá ń try láti change mentality yẹn, Wálé wá yarí. Ìgbà tẹ́yìn fẹ́ change mentality yẹn lórí Wálé, ọmọ ọdún mélòó ni Wálé wà ń gbà náà? Ìjẹ́gbà tẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá, torí ìyá yẹn ń sìn lẹ́yìn tí wọ́n ṣe burial níyà Wálé ṣẹ̀ṣẹ̀ wá mú Wálé lọ sọ́dọ̀ family house wọn pé àwọn family bàbá ẹ̀ rí o, tó ṣogbo bí nǹkan mi mọ́ bí tí àwọn family bàbá ẹ̀ wà o. Long time ago ló yẹ kí ìyá Wálé kó ti gbérù ìgbésẹ̀ yẹn, kì í ṣe nígbà ìsìn kọ́ ló yẹ kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbé. Immediately tẹ́ ti mọ̀ pé bóyá ẹ ti gba Jésù àbí ẹ ti lọ sí kinní kan Bible school àbí nǹkan àbí ẹ ti rò pé ẹ̀rí ọkàn ń dà yín láàmú, ló yẹ kẹ́ ẹ sọ pé tọ̀ wò ó, ẹni tí mò ń sọ fún ẹ pé òun ni bàbá ẹ, mi ò parọ́ o, ẹni ni bàbá ẹ ò ní ṣo family house. Ó ṣeé ṣe kó jẹ́ wípé bàbá yẹn bóyá ńgbà tó ṣì wà láyé kí wọ́n ti lọ ṣe DNA, kí Wálé ti wà ṣúọ̀ pé lóòótọ́ lóòótọ́ bàbá wọn ni. Bóyá rú ẹ̀sìn àbí yẹ̀yẹ́ tó wá fìyẹ́ ẹ̀ ṣe lórí afẹ́fẹ́ pẹ̀lú statement yẹn, that statement goes a long way. Bóyá ìbá má ṣẹlẹ̀, bóyá rú àwọn tó wá ń jáde tó wá ń ṣépè fún ọ̀tá ìyá Wálé yìí, bóyá wọn ò bá wá ṣe bọ̀ Wálé náà wá bùkù. Ìgbà tí Wálé wá mọ̀ tó, èmi ti ń retí kí Wálé wá sọ̀rọ̀ kó sọ pé àlórí social media pé ìyá mi, ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ yé mi ni o, ìyá mi tó ní kí n má wà fún burial o, nǹkan tó ń bí wọn nínú ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi, mi ò kí ń ṣe ọmọ bàbá Súlè Suebebe. Ó kàn fípò ó máa wife off báyẹn. Wàá wá sórí afẹ́fẹ́, wàá máa claim, gbogbo èèyàn máa wọ̀ ẹ́ pé gbogbo èèyàn máa ti ń wo fídíò gbogbo ẹ̀, àmọ́ máa tó máa rí ẹ̀ ń gbòòrò, wọ́n máa sọ pé ọmọ bàbá Súlè Suebebe rèé. Meanwhile, wọ́n ti fi bàbá mi hàn ẹ́, o ò lè jẹ́ ká padà mọ̀ yìí pé ó ń ṣọmọ wọn mọ́ o, because táwọn èèyàn bá sì rí ẹ, wọ́n sì fẹ́ máa address ẹ gẹ́gẹ́ bí ọmọ bàbá Súlè Suebebe.
Àló ní dúkìá kankan tó fi sílẹ̀, àló ní nǹkan kankan fáyà sọ pé nǹkan kan wà. Ṣùgbọ́n gbà tí ìyá ẹ ti fẹ́ lòmíì hàn ẹ́, tó sì ti gbà tó ti sọ pé ìyá ẹ tí ó ti fẹ́ lòmíì hàn pé bàbá ẹ rèé. Ìwọ àti ìyá ẹ dẹ̀ ti jọ sọ nínú ilé kó tó wá síbi ọmọ náà. Rosemary, how are you? Ìwọ àti ìyá ẹ ti jọ sọ nínú ilé kó tó di pé wọ́n ṣe bẹ́ríà. Ìyá ẹ ní má lọ o. Mo ń bọ̀ nà. Ìyá ẹ ní kó má lọ, mi expect pé ó yẹ kó lọ. Ó bá má lọ dẹ̀lí lọ, tó bá tiẹ̀ wá lọ, kò yẹ kó wá lọ máa claim as first born bẹ́ẹ̀, kó wá máa gborí mọ́ àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́, kó máa kọ́kọ́ bu yẹ̀pẹ̀ níbi sàárè onísàárè, torí kò tiẹ̀ yé wa. Egun ogun Ogunlétí, you are very very right. The paternity of that boy is questionable. I agreed with you. Àdúrà orí afẹ́fẹ́ TV, you're welcome. Mo agree pẹ̀lú yín. Wálé ò jáde, kò sọ nǹkan kan fún wa pé ìyá òun tóun fi ṣẹ̀sín o, tóun wọ́n ńlẹ̀, because statement yẹn wọ̀ ìyá ẹ̀ lẹ̀. Ìbínú ni ìyá ẹ̀dẹ́ fi sọ̀rọ̀ pé lẹ́yìn tí mo ti ṣàlàyé fún ẹ pé kó má lọ, tó bá lọ yẹn mo kọ̀ ẹ́ lọ́mọ, torí mo ti sọ fún ẹ pé kò sí ní tó fẹ́ lọ mú bẹ́ẹ̀ àní àà. Bọ̀ òun kàn sọ̀rọ̀ yẹn, ó gbé ìyá ẹ̀ síta bí ọmọ ọjọ́ 8, kò sọ dí. Ó ní ìyá bàbá òun dẹ̀ fẹ́ kọ́ mọ́ sí òun, òun fẹ́ ṣojúṣe òun. Ó ò dẹ̀ sọ wí lọ́jọ́ yẹn pé ìyá mi gan ní kí n má wá o, torí wọ́n tún sọ pé bóyá àwọn kọ́ ni bàbá mi o. Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó jáde síta, ó wá fi ìyá ẹ̀ṣẹ̀ sí nìyẹn. Lẹ́yìn tó ti mọ̀, ó yẹ kó jẹ́ káwọn ọmọ Nàìjíríà náà mọ̀, ká mọ̀ pé wọ́n kọ́ ni first born, torí gbogbo èèyàn pátápátá ló rò bí wọ́n ni first born nígbà tó ń ṣe burial. Ìwọ náà jáde gẹ́gẹ́ bí bàbá. Meanwhile, bàbá ìyá ẹ̀ sọ fún ẹ pé má lọ o, mo ti sọ fún ẹ pé kì í ṣe bàbá ẹ o, ojú kòkòrò ló ń bá lọ síbẹ̀ o, má lọ o. Ìgbà tó lọ, kò yẹ kó dìde sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó tiẹ̀ máa mú tó máa implicate ìyá ẹ̀, kò yẹ kó sọ.
Èmi ṣàlàyé fún yín o, mo ṣàlàyé fún yín o. Déwálé, Wálé ò kì í ṣọmọ yín o, Wálé ò kì í ṣọmọ bàbá yín o. Bẹ́ẹ̀ bá gbéwèé lé yín lé lọ́wọ́ tó fi mu sìgá, tó fi mu tí, ẹ̀yin lẹ́dẹ̀ ọ̀yọ́ òòlù yín o, kò ń ṣọmọ bàbá yín o. Bàbá yín gan mọ̀ pé kì í ṣọmọ òun. Ìgbà tó yẹ àwọn oní tíátà torí mi ẹ̀ ti fẹ́ra rí oní gbogbo tó ń ṣe yẹn, kì í ṣọmọ yín o. Má di pé òun náà ń ṣe àgbẹ̀ tó lójú kòkòrò ni, kò ń ṣọmọ yín o. Mo sọ fún ẹ, kì í ṣẹ̀gbọ́n yín o.
Ẹ tó bá fẹ́ pè wọlé, kó pè wọlé. 317-429-7082, +1 317. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn gbẹnu tán. +1 317 429 7082, +1 317 429 7082. Ẹ jọ̀ọ́, confirmation wo lẹ tún gbọ́, lẹ tún fẹ́ gbọ́? Ṣọlá's Kitchen, how are you? Show mama. Ẹ jọ̀ọ́, kí ló tún kù? Confirmation wo ló tún kù tẹ́ tún fẹ́ gbọ́? Ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀, èmi ò respect. Ẹ jẹ́ káwọn èèyàn bá wa dá sí. Hello, caller. Yes sir, God bless you sir.
Yeah. Ṣé rí ọ̀rọ̀ yìí, tẹ́ bá wo fídíò yẹn, ìgbà tí wọ́n ń ṣe òkú bàbá yẹn, tí wọ́n ní pé kí ọmọ wọn, káwọn ọmọ kan wá, ọmọ kan jáde wá kó wá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé rí má tẹ̀ sọ̀rọ̀ yìí ní ò fẹ́ jáde. Ẹnìkan ló wá sọ pé bọ̀dá Wálé ẹ̀ jáde, ẹ̀yin ní first born, lọ sọ̀rọ̀. Ìmẹ̀ tó sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó mo pè ẹ́, bẹ́ẹ̀ ni, pé ṣe bẹ́ẹ̀ yìí ni first born, ẹ dìde.
Ẹ̀hẹ́n, máa yóò fẹ́ dìde, ó jókòó sórí iṣẹ́ àní, kò dìde. Ara àwọn ọmọ bàbá yẹn, ara àwọn bàbá sórí.
Nígbà tí wọn ò bá mọ̀ pé kì í ṣe first born.
Àwọn yẹn ò dẹ̀ mọ̀. Tó ti yé yín, ṣe rí bọ̀bọ́ yẹn, Wálé yẹn, èmi ò rí ẹ̀bí tó jẹ́ o. Ìyá yẹn lórí burúkú ẹ̀dá. Tó wá pé ìyá mi ni mi ní dáríjì tó máa fi kú. Ọlọ́ba yẹn kí bá wọn nírú ìyá bẹ́ẹ̀ níyà.
Bọ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yẹn ti sọ fún kó tó wá bí bẹ́ríà yẹn, kí ló wá ṣe?
Ẹ olórí burúkú ni, ẹ olórí burúkú ló sọ gbogbo sọ.
Ẹ má ṣe, ẹ má tiẹ̀ bú ìyá yẹn, ẹ má ṣe pẹ̀lú bí. Kí ló dé tó kí ló ń wá ṣe?
Ó lè wà síbẹ̀, ọmọ ló lè túṣe tó fẹ́ túṣe àti bàbá ẹ̀. Ẹlòmíì ò kí jẹ bàbá lẹ́yìn fún fàdà èèyàn, but ẹ máa túṣe àbó bàbá yìí. Ẹ ti gbọ́, ẹlòmíì ò ṣe bàbá èèyàn, kò ń kọ́ ló bí èèyàn tó ti yé. Ẹ mọ rapport tó wọn àtọmọ ẹ ti ní àti bàbá sórí ìbò ti láti lẹ̀ wá tó ti wò ó kéré bàbá ẹ̀. Kí akọ wa bọ́ kó wá padà wá láti tọ̀ ló wí ẹ̀ kó wá pé bàbá mi kan ilé yìí máa fọ́ngò lórí ìyá ẹ̀, máa fọ́ ní ìgò ní orí tó máa kú dànù. Ìyá burúkú ni. Wálé ò lẹ́bi kankan. Ìfẹ́ tó ní sí bàbá ẹ̀ ló ṣe wá síbẹ̀. The only mistake tó ṣe ni pé ó bọ́ta, ó sọ̀rọ̀ tó kíní yẹn, ó yẹ kó find excuse kan láti má fi sọ̀rọ̀ ni.
Tó bá tiẹ̀ sọ̀rọ̀, Statement tó sọ wípé ìyá àwọn ò fẹ́ kó ń wá bó dì sónù yẹn, ìbá má sọ ìbá ẹ̀yọ̀ báyọ̀ yẹn kúrò.
Mistake ẹ̀kọ́ tó ṣe nìyẹn. Òun gan ti tá tán ni, kì í ṣe ọmọ kékeré má padà.
Ok, ó fi ọ̀rọ̀ yẹn tá tán síbẹ̀ ni.
Ó mọ̀ wípé statement yẹn ó máa bí nǹkan. Ó mọ̀.
Ó mọ̀.
Ó mọ̀ statement yẹn ó máa bí nǹkan. Ó fẹ́ tú àṣírí ìyá yẹn síta ní ká kí wáyé lè mọ̀ pé ìyá yẹn ìyá òṣì ni, ìyá burúkú ni. Tó wá pé ìyá mi máa fọ́ngò lórí ni tó máa kú dànù. Ẹ máa bẹ́tò lọ, ìyá òṣì.
Ọlá Kẹ́sì kì í ṣòun, Fẹ́mi ló wá. You remember vividly nígbà tí mo gbé Fẹ́mi wá sórí show yìí, ìyẹn Fẹ́mi tá a rò bí second born ní ìsìn báyìí, Fẹ́mi ní first son nìyẹn. So ìgbà tó yẹ gbé Fẹ́mi wá, ìwọ Fẹ́mi, mo rántí ọlọ́jọ́ mo fẹ́ bá tí mo fẹ́ sọ tí mo pè, mo wá ní kán gbé fóònù fún Wálé, the first born. Mo ní first born wọ̀dà, wọ́n ń pe Wálé, bàrà Wálé, bàrà Wálé, kó ṣáà lóun ò fẹ́ sọ̀rọ̀, so wípé inú òun ò dùn. No, I was like, mo kàn ní okay, mo kàn fi sílẹ̀. The second time tí mo pè, tèmi àtẹ́jọ sọ̀rọ̀ wá ní ẹ, mo ní àpọ̀ mo try láti pé wá ṣàlàyé fún mi pé inú òun ò dùn tó ń lọ ná pósí, tó ń lọ ná kinní kan, pé nínú òdùn bá nínú jẹ́ lòun ẹ mọ̀ lòun pé má bínú, òun ò ṣe bá mi sọ̀rọ̀. Ó padà bá wa sọ̀rọ̀ náà lórí ètò yìí o, tẹ́ bá rántí. Bọ̀ àwọn ò rí lè mọ̀ ẹ lọ, àárí lè mọ̀ pé tó wà lẹ́yìn ọ̀fà jọjẹ lọ. Hello ma.
Ẹ kú ètò ma o.
God bless you ma, ẹ káàbọ̀ ma.
Yes ma. Ṣe rí ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run má jẹ́ ká ní ìyá burúkú. Obìnrin tó ẹ̀ṣẹ̀ wá ń lé ọ̀run sìn ín. Àtọjọ́ tó ti pẹ́ ló ti yẹ kó lé ọ̀run ìyálájẹ. Ó ti mú ọmọ yẹn mọ bàbá Suebebe. Ọmọ yẹn ti gba bàbá Suebebe gẹ́gẹ́ bí bàbá ẹ̀. Ṣé ń gbọ́ mi mà? Ó tún wá padà lọ sọ pé bàbá Suebebe yìí ṣe bàbá ẹ̀ mọ́. Number one, ó ti kọ́kọ́ bà ọmọ yẹn ní ọkàn jẹ́, ó ti da òkú ẹ̀ rú, ó ti bà á nínú jẹ́. The only mistake, tẹ́ bá wo ìgbà tí wọ́n sìnkú bàbá yẹn, just like the first caller sọ, wọ́n ní kí first born jáde, bàbá ẹ wo máa yẹn ò kọ́kọ́ fẹ́ jáde. Pásítọ̀ ló wá ní first born, ìwọ ní ó yá, ìwọ ní kó jáde, ló tó jáde. Ara rẹ̀ náà kó láti jáde, but ó wá láti sọ wípé bàbá ẹ rí i pé ó sọ kinní kan, ó lóun àtàbá yẹn máa ń ṣeré ọ̀rẹ́ làwọn, àwọn máa ń gbára wọn lórí, àwọn máa ń ṣe kinní kan. Ó ti mọ bàbá yẹn gẹ́gẹ́ bí bàbá ẹ̀. Ó ṣòro fún un láti dá a padà pé bàbá yẹn ṣe bàbá òun. Ìyá yẹn lọ ní dòkúdò tó lọ gbọ́mọ bàfọ́sùn. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lónìí, yes ma, ẹ jẹ́ ká máa fi sàríkọ́gbọ́n.
Àtilẹ̀ ló ti jẹ́ kí ló ti yẹ kó sọ pé ẹni tó lóyún rèé tàbí mi ìmẹ́ni tó lóyún, kò yẹ kó tún wá lọ pa ọmọ yẹn fún bàbá Suebebe pé bàbá rẹ̀ rèé. Ìyá yẹn gan ló yẹ kí abiyamọ bá wí pé òun ní ọ̀bàyé jẹ́ tó fẹ́ bayé ọmọ yẹn jẹ́. Ẹ kú ètò mà.
Ẹ ṣé mà. Kí bàbá Súlè Suebebe tó jáde láyé, ever before kí bàbá yẹn tó kú, bàbá Súlè Suebebe mọ̀ wípé ìyá yìí ti sọ fún Súlè Suebebe wípé kì í ṣọmọ òun. Ó ti sọ fún pé kò kì í ṣọmọ òun. Tó jẹ́ wípé bẹ́ẹ̀ ni. Ah, mo ń bọ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ kí n play voice note fún yín náà.
Láti ẹ̀ béèrè lọ́wọ́ mi pé àwọn èèyàn mi ń kọ́, ó wá gbé mi sí láì. Mo ní àwọn ọmọ mi, mo ní àkànjọ máa ń kọ́ ni pé kò sí lè tó sì wá mi wá. Mo ní dẹ̀ mo ní tó ń bí àwọn fámìlì, àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n mi mú ni pé mi nìkan lọ kọ́lé sí Adó fún mi, mo ní kàn lọ kọ́ sí Ìbàdàn. Mo ní ìgbà tó ń bí wọn nú nìyẹn. Mi ò sọ ju yẹn o. Nígbà ṣé ìjẹta àbí àná bí wálé yẹ sẹ́ǹdì nóòtì sí mi nìyẹn pé tó ń béèrè owó lọ́wọ́ mi. Máa ní bí mo dárúkọ ẹnì ọmọ lórí ọ̀rọ̀ owó. Mo ní mo sọ pé kò sẹ́ni tó sì wá mi ra tó bẹ̀ àjọ ń sọ̀rọ̀. Ó wá ní ẹ̀mí ó lè mi pẹ̀lú òun sọ̀rọ̀. Èsì tí mo fẹ́ fún lánàá ẹ̀mí fún. Mo kàn dákẹ́ ló wá ní pé báwo mo ṣe máa sọ pé àwọn ọmọ òwa mi wá. Èló ni mo fún un rí láyé, èló ni mo ná lórí wọn, èló ni mo ṣe gbá. Wọ́n á ní ṣé ọ̀rọ̀ ẹ̀ ṣé mo dárúkọ ẹ̀, ṣé mo tiẹ̀ sọ pé wálé lórí social media, ṣé mo dárúkọ ẹ̀ rárá? Ráyà pé mi ṣe ń sọ̀rọ̀ yẹn, ṣé tó náà bá gbé tó náà bá lọ sórí.
Ẹ̀yin ará TikTok, ẹ má bínú ẹ fẹ́ ẹ ń bọ̀.
Tó náà bá lọ sórí social media tó lọ sọ bí ọ̀rọ̀ èmi àti mọ́mì ẹ̀ ṣe jẹ́, ohun tó bá lọ sọ bí ọ̀rọ̀ ẹ̀yin àti mọ́mì kejì ṣe jẹ́ kọ́. Ó ní báwo mo ṣe máa fi mo ní ọ̀rọ̀ mi pẹ̀lú mọ́mì kejì àríra òun kó mọ̀rọ̀ tó máa sọ lójú bọ́ yẹn, pé kó mẹjọ́ tó máa rò lójú bọ́ yẹn.
Mo forward, ẹ má bínú.
Kí ló ṣe mọ bí ọ̀rọ̀ èmi àti mọ́mì ẹ̀ ṣe jẹ́? Kí ló ṣe gbọ́ tó fi ní?
Mi ò mọ ohun tó gbọ́ tó fẹ́ sọ o.
Ẹ́ tẹ́ bá sọ̀rọ̀ débẹ̀, kí ló ṣe fẹ́ mọ̀? Àwọn ọ̀rọ̀ tó sọ lódì mọ́wọ́ náà. Ẹ́
Láti ohun kejì tí mo lè sọ gbà tí máa ráyè wá. Tí mo lè sọ gbà tí máa ráyè
Nínú voice note tí mo tẹ́ gbọ́ yẹn, ẹ rí wípé bàbá Súlè Suebebe ó mọ̀ ibi tí mo ti ń forward yẹn lẹ̀ bá ti gbọ́ ibi tó ti máa lọ mí gbogbo nǹkan kọ́ mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́, gbogbo ẹ̀kọ́ ló yẹ ká máa play, mi fẹ́ kí àwọn míì nǹkan míì tún máa yọ jáde síta. Nínú ẹ̀, bàbá yẹn sọ fún wípé kó lọ béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ìyá ẹ̀.
Ráyè wá o.
Hello.
Ráyè wá.
Pé kó lọ béèrè, wọ́n sọ fún Wálé pé kó lọ padà sọ́dọ̀ mọ́mì ẹ̀, kó lọ béèrè àṣírí tó wà ńbẹ̀. Torí ó ń fẹ̀sùn kan bàbá òun pé kò fún òun náà olówó rí, kò fún òun lórí kinní kankan. Bàbá yẹn dẹ̀ mọ̀ pé kì í ṣọmọ òun. Ó ń sọ fún pé lọ béèrè. Tí n bá padà lọ gbọ́ àwọn voice note yẹn, tí n bá fẹ́ edit, máa yọ kúrò ńbẹ̀, màá wá máa play ẹ̀ kí má máa play ẹ̀rọ fún wa. Àní fẹ́ kó máa bí nǹkan míì jáde. Bàbá Súlè Suebebe mọ̀ lóòótọ́ lóòótọ́ ìyá Wálé ti sọ padà sọ fún bàbá Súlè Suebebe pé òun kọ́ ló ní Wálé, ṣùgbọ́n àmọ̀gbà tó ṣẹlẹ̀ Mi ì mọ ọdún tó ṣẹlẹ̀. Bóyá Wálé ti ó sì bóyá gbà, because bóyá Wálé sì kéré, but ó dẹ̀ pé Wálé ti gbọ́n nígbà tó mú lọ sí ọ̀dọ̀ bàbá Súlè Suebebe ló fi rántí títí di ọ̀la lọ́wọ́ for 3 years tó fi gbàgbé, tó fi sọ pé bàbá òun lélẹ̀. Bọ̀ǹgbà tí ìyá ẹ̀ wá insist sọ pé àwò bọ́rọ̀ ṣe rí leléyìí o, tó wá pẹ̀ jókòó, tó wá ṣe ṣàlàyé fún ẹ, tó wáyé pé Wálé náà bá smart enough ni, ó yẹ kó sọ pé ta wá ni bàbá mi, ó yẹ nìṣó ń bẹ̀, ẹ jẹ́ ká ṣe DNA. Àbí kó tẹ̀ jẹ́ pé nígbà tí bàbá Súlè Suebebe wà láyé ni kó ti wá ja ìjà yìí pé mo fẹ́ ó dàṣẹ́ ní bàbá mi kọ́, mo fẹ́ ṣe DNA. Kì í ṣe agídí, gbogbo nǹkan kọ́ lagídí máa ń ṣe. Òun rèé, ikú òdọjọ́, ikú òdòṣù, bàbá Súlè Suebebe ò sí láyé mọ́. Ẹ jọ̀ọ́, ta ló sọ "Please help me with kinní kan"? Ẹ ṣeun jàre, ẹ jẹ́ bá yín delete ẹ̀. Ta ni? Ok, ajá block ẹ̀, èmi ò fẹ́ ru wọn lọ́dọ̀ mi. Ṣé ẹ understand nǹkan tí mò ń sọ? Kò ó yẹ kí ẹni tó bá fẹ́ pè ẹ pè wọlé o, ẹ má ní mo stop o. Ẹni tó bá fẹ́ pè lè pè wọlé, but ó yẹ kí Wálé náà ti kó ti ṣàtúnṣe nígbà tí ìyá ẹ̀ ti gbọ́rọ̀ yẹn dé wípé lágbájá o, kò kí ń ṣe bàbá ẹ̀ o, bàbá ẹ̀ ní lágbájá o. Àkọ́kọ́, ìgbà tí ìyá ẹ̀ tó wá insist wípé má lọ bí burial o, burial tó fẹ́ ṣe ò kẹ́ ẹ́ o, kò kẹ́ ẹ́ o, èmi ti ṣàlàyé fún ẹ o pé bàbá ẹ kọ́ o. Ọ̀rọ̀ tí Wálé sọ lóòótọ́, Wálé fi ó feel reluctant láti dìde, wọn kò yá wa, kò yẹ anybody. Ìgbà tí Wálé wá sọ̀rọ̀, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ everybody, mo dúpẹ́, ẹ ṣé o, ẹ kú dìde o, ó tán. Kò yẹ kó sọ ọ̀rọ̀ statement tó sọ yẹn ló tú gbogbo ọ̀rọ̀ yẹn. Statement tó sọ ló jẹ́ káwọn èèyàn máa ṣépè fún ìyá àtòbí lọ́mọ. Ṣùgbọ́n according to nǹkan tí mo gbọ́ ni pé ó ti pẹ́ tí ìyá Wálé ti ń sọ fún Wálé pé bàbá ẹ̀ kọ́. Wọ́n ní nítorí pé Wálé lágídí, Wálé ṣàfẹ́ kán mọ̀ òun pé òun bàbá òun ni celebrity tó ń ṣe fíìmù, òun náà fẹ́ máa act, kán lè kó lè máa sọ fún wọn pé bàbá èmi lọmọ lágbájá, èmi lọmọ lágbájá, èmi lọmọ lágbájá. Because nǹkan tó yà mí lẹ́nu sì pé at 43 tí Wálé ṣẹ̀ṣẹ̀ lọ́mọ family bàbá ẹ̀, ẹ̀ rí pókù díẹ̀ káàtó, ẹ̀rí pó gbẹnu tán. Because bọ̀bọ́ yẹn gan wà ní àárín tí wọ́n fún mọ́ ni, kò gbádùn bàbá. Ẹni tó tún wá sọ pé ó jẹ́ bàbá ẹ̀ gan, ó dẹ̀ pé wọ́n ní òtún sí láyé mọ́, so kò sí ẹ̀ ní any fatherly care kankan. Ìyá tẹ̀ láwọn ti gba gbà táwọn gba Jésù, àwọn ń lélé ológo, wọ́n ń lé ọ̀run làwọn fi sọ tòótọ́ fún àwa mọ age tó wà, bóyá Wálé ti wà ní 20s ẹ̀ kó tó di pó mọ̀. So ó lè difficult fún lóòótọ́ láti twist brain ẹ̀ pé kó sínú brain ẹ̀ wípé bàbá òun nìyá àbí bàbá òun kọ́, àbí kí wọ́n wá sọ pé tó ti mọ̀ ní bàbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ò tiẹ̀ wúlò fún ṣáà ń wo tẹlifíṣàn pé bàbá òun ni, wọ́n wá ní kì í ṣe bàbá ẹ̀. Ẹ̀yin jẹ́ńdà mi, pàápàá jùlọ àwa tá a ti jẹ́ ìyàwó inú ilé, tá a ti bímọ fáwọn ọkọ wa, ṣàkóbí tá a gbé fáwọn ọkọ wa yìí, ṣé lóòótọ́ ni ọ̀dọ̀ bàbá ọmọ lọmọ wà? Nítorí gbogbo tá à ń gbọ́ yìí ó ń gbẹnu tán. Tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ bàbá Súlè Suebebe nígbà tí wọ́n ní kó tọrọ àforíjì, ó ní gbogbo òun tọrọ àforíjì lọ́wọ́ àwọn obìnrin, ó lóun bímọ tó pọ̀ níta, àwọn obìnrin tó tí òun ò gbóyún eléyìí tí ló ń tọ́ ti bímọ. Mo bèèrè lọ́wọ́ yín, èèyàn mélòó ló ti wá gbé ọmọ wá látìgbà tí bàbá yẹn ti kú? So definitely gbogbo wọn ti lọ gbọ́mọ ọba fọ́ṣùn. Tí ó bá jẹ́ wípé wọn ò gbọ́mọ ọba fọ́ṣùn, ó yẹ kí wọ́n lè wà bold enough káti ẹ̀ ti gbẹ́nìkan kó ti grant interview kan níbì kan pé òun náà má bímọ fún lágbájá.
Gbogbo àwọn tó tí bàbá yẹn tọ́ kó ń tọrọ dáríjì ilẹ̀ lọ́wọ́ wọn pé kán dáríjì òun. Àwọn ọmọ tí wọ́n bí, níbo ni wọ́n gbé sí? Níbo ni wọ́n gbé wọn sí? Ta ni bàbá wọn? Ilé ayé nìyẹn o. Ẹ jẹ́ ká máa kẹ́kọ̀ọ́ lára kí ọ̀pọ̀tọ́ àwọn obìnrin, ẹ jẹ́ kó rí wa ó pé. Bó o ló ṣe lóyún tó sì mọ̀ dájú wípé kó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ tí ìyá Wálé sọ pé bàbá Wálé, because mo tiẹ̀ tó ní tẹ́ bá tún padà ro kíní ẹ̀ mọ̀ pé kíní gan ṣe bákan bákan. Ah, so definitely bóyá gbogbo ìgbà tó lóyún yẹn gan, kí bàbá Wálé lè gbà pé bóyá òun ló lọ lóyún, ó lè lọ máa tún sùn lẹ́ẹ̀kankan kí yẹn tún máa tọ̀ pé abẹ́ ẹ̀ mọ bóbìnrin ṣe máa ń ṣe ṣá, kí yẹn lè gbà wípé lóòótọ́ ọmọ gbogbo ìgbà tó gbọ́mọ fún tó sọ pé wọ́n ló ní o, ìyá máa tọ̀ pẹ̀ náà. Then why tí bàbá yẹn fi máa gbà wípé òun gan ló ń lọmọ? Òfobìnrin lẹ́nu 1978, ó wá bímọ ní 1981, ó dẹ̀ gbọ́mọ fún ẹ. Ṣé ẹ ṣe bára yín sùn lẹ́ẹ̀kankan ni? Àbí lóòótọ́ lóòótọ́ ní tó pamọ́ lójú àwọn ènìyàn ó hàn kedere sójú Ọlọ́run. Ta ló ní Wálé? Ta wá gan ló ní first born? Ta ń bàbá rẹ̀? Ọ̀rọ̀ yìí gbẹnu tán. Wọ́n ní they will start coming out now after courtroom. Ẹ afẹ́ kán jáde síta kán sọ ohun ta ló lọ́mọ. Hello, daddy wa.
Hello ma, ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ sir, God bless you, sir.
Ẹ pẹ̀lẹ́ ma, ẹ kú ètò ma.
Yes sir.
Yes, mo fẹ́ dá sí ọ̀rọ̀ tẹ́ ń sọ nípa ti ọmọ, nípa ti bàbá Suebebe àti Wálé àti màmá ẹ̀.
Ẹ bá wa dá sí.
Ṣe rí ẹ wẹ́, èmi ò lè èmi salute courage boy Wálé yẹn and well, because ẹni tí ó mọ̀ ní bàbá ẹ̀ nìyẹn. Fault tí ò bá mọ bàbá ẹ̀, fault màmá ẹ̀ ni. Màmá ẹ̀ ló yẹ kó ti fi bàbá ẹ̀ hàn tipẹ́ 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 tipẹ́. Kò sáṣìírí kankan nínú ẹ̀. Ah, ẹni tí mo bí, ẹni tí mo ẹni tí ó tó mọ̀ ní bàbá ẹ̀ kọ́ ni bàbá ẹ̀ o. Even nígbà tọmọ yẹn kéré ló yẹ kó ti ṣe, but ọmọdé yẹn ó ti dàgbà. Ẹni tó mọ̀ ní bàbá ẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ̀rọ̀ níbi òkú bàbá yẹn pé òun àti bàbá yẹn ọ̀rẹ́ làwọn, àwọn máa ń ṣeré, àwọn máa ń fọwọ́ gbára wọn lórí, àwọn ní differences, àwọn máa ṣe, but ẹni tó mọ̀ ní bàbá ẹ̀ nìyẹn. In fact, èmi salute ẹ̀, mo dẹ̀ gbèdì fún un pé ó lọ síbi òkú bàbá yẹn dẹ́fà ìwà pé màmá ẹ̀ sọ pé kó má lọ. Màmá tí ò fi bàbá ẹ̀ hàn, bóyá kò fi hàn lásìkò. Ẹni tó mọ̀ ní bàbá ó yẹ ó sọ, ó nítorí mo gbọ́ kìnìún yẹn dá, ó ní kí torí bíi pé òun ké, it's like bẹ́ẹ̀ ni pé bọ́ọ̀ yẹn ó fẹ́ pa ohun tó ń jẹ́ ègún, kò fẹ́ kéègùn wà lórí òun, kò fẹ́ kéègùn wà lórí ẹ̀. Ó nítorí ẹ káwọn ọmọ náà kàn fi ṣe ẹ̀yẹ fóun, something like that. So ṣe rí pé báwọn èèyàn ṣe máa ń wo ọ̀rọ̀ paternity, ẹnìkan ló bímọ ọmọ kan ní kinní kan wọ́n gbé wá wò ní ó dìgbà tá a bá sọ anybody tọ́lọ́run bá fún yàn lórí ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin láti tọ́jú, whether ọmọ ìyàwó ẹ̀, ọmọ ọ̀rẹ́ ẹ̀, or whatever, tọ́lọ́run bá fún yàn lórí ọ̀fẹ́ láti jẹ́ bàbá fún. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ní àwọn mo ẹnìkan tí ìdí wàá bá mi, lady kan wá bá mi, ó lè rà sọ, ó ní ẹjọ́ sà, ó lóun fẹ́ béèrè kankan lọ́wọ́ mi. Kí ló fẹ́ béèrè? Ó ní kí màá fún un. Mo ní kí ni? Mo ní wọ́n bá ní màá fún ẹ. Ó ní ẹjọ́ sà, ó ní mo fẹ́ adopt yín as my father. Mo dẹ̀ ní kí ló, mo ní ok, kí ló dé? Ó ní torí ìgbà bàbá òun ti kú nígbà òun wà kékeré, òun ò dẹ̀ ní kí so òun fẹ́ rí mi as a father figure.
Pé bàbá òun ti kú kékeré.
Bí mo ṣe wà yìí, bí bàbá òun kú ní kékeré, òun ò dẹ̀ ní òun fẹ́ mú mi as a father figure pé the sin the lady is about 20, is about 31. Tó bá pè mí, ẹ á pè mí daddy, báwo ni? Just like bí ọmọ ṣe ṣe, bọ́mọ á ṣe ṣe sí bàbá ẹ̀. So that connection is there. Bí mo ṣe wà yìí, mo ní bí àwọn ọmọ mẹ́rin àbí márùn-ún tọ́lọ́run kó lé mi lọ́wọ́ bẹ́ẹ̀.
And I see them as my children, the way I see my children. They are grown up. Sẹ́rí tọ́lọ́run bá fúnyàn ní oore ọ̀fẹ́ láti play part ní life àwọn, kì í ṣe àwọn ọmọ téèyàn bí nìkan ní biological children nìkan lọ́lọ́run fúnyàn ní oore ọ̀fẹ́ láti jẹ́ òbí fún. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n á kàn like èèyàn, wọ́n á kàn wò ó, wọ́n á dẹ̀ àwọn á work up èèyàn tí èsì kúbọ́ èèyàn lèèyàn ń sọ àwọn kí. Kò sí ohun tó bá dínú kéèyàn sọ àwọn kí. So àwọn ọmọ yẹn àtàwọn ọmọ mi kò sí yàtọ̀ the way I see them. So we should get to that point. Kì í ṣe pé èmi mo bí, nígbà mo ti bí, nígbà tí ètí ṣe mi mo ti bí, ẹ ẹ ẹ mi ní kò tí ẹ ọlọ́ba yẹ ẹ kí yẹ fi bàbá ẹ hàn. Tọ́ ní ọmọ bá wá bá mi nísìn tó bá ní ẹjọ́ daddy, òun fẹ́ rí mi as daddy, the boy or the girl is welcome, and I will treat and relate with her or him as a child, my child, my direct child. So that is the thing. Sẹ́rí self-centeredness, selfishness, òun ni káwọn èèyàn máa pọ́n, káwọn èèyàn fẹ́ máa fẹ́ kí wọ́n máa wò ó pé ẹ èmi kọ́ ló mo bí ọmọ kan, èmi ẹnìkan ló bọ́ ọmọ kan. Àwọn àgbà, àwọn Yorùbá máa sọ wọ́n á ní ẹnìkan ní bímọ, igba èèyàn ló máa ń bá ló máa ń wò ó.
Ìgbà èèyàn ló ń bá wò.
So that is the thing until when we get to that point, gbogbo ẹ kò mọ bàbá ẹ, kò mọ bàbá ẹ, what has that got to do? Ẹni tọ́lọ́hún ní, ẹni tọ́lọ́hún fi lé lọ́wọ́, tọ́lọ́hún fi lé lọ́wọ́ pé kó tọ́jú ẹ̀ ló tọ́jú ẹ̀ yẹn. Ọmọdé yẹn dẹ̀ mọ rírì ohun tí ìwọ̀nba ohun tí bàbá Suebebe ṣe náà yẹ. Òun ló lọ láti lọ pay last respect for that bàbá. But that young man, he did well. Ó ṣe dáadáa gan gan, ó ṣe dáadáa gan. In fact, èmi support yìí tó bá jẹ́ kó bá tó rẹ̀ bá bá mi for counseling, mo support pé ó kò take to what the mother said. Màmá tí ò fi bàbá ẹ̀ gan hàn, ẹni tó mọ̀ ní bàbá, whatever, no matter how little the role tí bàbá yẹn play in his life, ó yẹ kó lọ pay last respect, which he went and did. Àwọn ọmọ bàbá Suebebe ọ̀tẹ̀ sọ pé wọn Fẹ́mi àbẹ́yìí tó kọ́kọ́ jáde kò deny pé ẹni yẹn pẹ̀gbọ́n òun ni.
Wọ́n tiẹ̀ ń rí gẹ́gẹ́ bí ara wọn ni, wọ́n tiẹ̀ lè sọ pé gbàtà
Bóde wọ́n rí gẹ́gẹ́ bí ara wọn, that is and that is life.
wọ́n. So ó difficult fún wọn gan láti gbà pé, láti gbàgbọ́ pé kì í ṣara wọn, because wọ́n ti mú un gẹ́gẹ́ bíi pé onífọ́sàn wọn.
So that is life. Òun ni first son, wọ́n recognize it. Then what is the problem with the mama tó sọ pé kínní ó mọ̀ bẹ́ẹ̀ ni ò ti fi bàbá ẹ̀ hàn pẹ́pẹ́pẹ́, ó ṣe gbé fún bàbá Suebebe. Tó bá lóun gba Jésù nísìn, fine, ó gba Jésù, but èèyàn ní láti wà careful. Ìwọ̀n àwọn ìdí whatever téèyàn bá ṣe in that past, ó máa haunt èèyàn. So èèyàn ní láti wà very careful. Tó bá dẹ̀ ti di kó bá ti délẹ̀ báyìí, instead of kini, then the thing is, let the boy, the young man is old enough to decide ẹni tá a attach ara ẹ̀ mọ́. He's about 43. He's about 43. A young man, a married man. So ó lè decide láti attach ara ẹ̀ to anybody, even ẹni tí màmá ẹ̀ bá ṣe, ó lè decide. There are people like that tí wọ́n á kàn decide pé ẹni tí ẹ̀ ń ṣe kínní. When my father died, àwa tí kì í ṣọjọ́ àwa ọmọ yẹn, even my mom when she passed on about 8 years ago, the whole church, gbogbo ẹkún àwọn tí ó jẹ́ pé she was not the biological mother. People tí wọ́n ti affect life wọn that lived with her and whatever. So that's the thing. Bó ṣe yẹ kó rí nìyẹn gbogbo pé ẹ òun ló bí, òun kọ́ ló bí, should not even arise at all. Ẹni tó tọ́jú ẹ̀, òun ni bàbá ẹ̀, ó dẹ̀ recognize ẹ̀ as bàbá òun. So and he has every right to go there. Níwọ̀n bá àgbà táwọn ọmọ bàbá Suebebe tí wọ́n ti yàn án ní pọ̀sí pé ẹ kì í ṣara wọn, they gave him that particular regard as the first born. Then kò sí ẹni kìíní. So màmá yẹn ló kàn ṣe ohun tí ò bọ́ sí. Ẹ kú ètò mà.
Ẹ ṣeun sàn.
That's my own that's my own approach to life.
Ìgbà tí ìyá wa sọ wípé òun máa disown ẹ̀ nítorí pé ó wá ẹ̀bẹ̀, ṣẹ́ máa bá bẹ̀ ìyá ni àbí advice wo lẹ wá fẹ́ fún ìyá lórí statement yẹn?
Ma, if I were to be the young man, ma, bó bá wù kó disown me, the guy does not need that mother again for anything. Màmá yẹn ló kàn fẹ́ fi nǹkan dúra ẹ̀ ló disown ẹ̀. A grown up adult, does he need him for does, does she need her for anything?
Ọmọ yóò mà tí wà òkè.
Ṣé tó ń gba owó lọ́wọ́ ẹ̀ ní tó ń ṣe ni? Màmá yẹn, oúnjẹ ọmọ tó yẹ kó jẹ ló fẹ́ dá, ló fẹ́ tì dànù kúrò lẹ́nu ara ẹ̀. Àwọn tó bá mọ̀ kí wọ́n tètè wọ́n ẹ̀, kí wọ́n tètè kún advice ẹ̀. Boy yẹn, kí boy yẹn máa live life ara ẹ̀, kọ́lọ́run dẹ̀, Ọlọ́run á dẹ̀ gbé lórí sókè for what is did. Ọlọ́run á gbé lórí sókè. Màmá yẹn ni ló fẹ́ tí oúnjẹ ọmọ dànù lẹ́nu ara ẹ̀. Kó fi màmá yẹn sílẹ̀. That's my own kind that if I were to be him, That is what I will do. Màá kàn tiẹ̀ fi màmá yẹn sílẹ̀. I will make effort to relate with her, but tó bá ní pé kò sí ohun tó jọ, I will continue to live my life. The guy did the right thing. The right thing ló yẹ kó ṣe, ohun tó yẹ kó ṣe ló yẹ ló ṣe yẹn, lẹ́ni tó mọrí lọ́mọ tó mọ rírì ohun tí bàbá Suebebe ṣe nínú ayé. Whatever Baba Suebebe play life in his life as the father, he was the father figure for him. So that's my own something. Tí mo bá wà ní position ọmọdé yẹn, I will make effort to relate with the woman as my mother, but tí ó bá jẹ́ pé kíní, àmọ́ àmọ́ gbé life mi lọ. Ọlọ́run á dẹ̀ gúnbọ̀, Ọlọ́run bá dẹ̀ gbé mi lórí sókè, òun ní àwa bẹ̀bẹ̀ ní àwa bá ní àwa ní àmà lọ́mọdé yẹn kì í. That's the thing. Ọmọdé yẹn ò sí anything wrong, kò dẹ̀ kò in fact kò ṣe lọ́run, kò ṣe anything. So bó bá decide láti máa live life without the mother, ó ti is old enough. Ṣẹ́rí ma, in this part of the world, àwọn èèyàn ní láti mọ̀ pé when somebody is old enough, is an adult, ó lè decide láti ṣe whatever tó bá fẹ́. That's just the truth. A 40-something year old boy, a 40-something year old young man, màmá ẹ̀ náà ń kọ́ lọ́mọ torí pé ó lọ síbì kan. He has the right to go to attach himself, to relate with anybody tó bá fẹ́. So that's my own something. Tẹ́mi bá wá débi ìbáni young man yẹn, mi ní lọ bẹ màmá yẹn specially pé kó jọ pé kíni. I will make effort to be relating with him, with her as my mother. But tó bá jẹ́ pé bá ti ní, tó bá ní pé kíní, ah, tó bá jẹ́ pé torí mo lọ síbi òkú bàbá yẹn bá ní ọ̀pọ̀n títọ̀ sí gbẹ̀gìrì lọ́wọ́, gbẹ̀gìrì, kó ní ká kó kẹ́kọ̀ọ́ lọ́wọ́ títí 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 tí màmá yẹn á fi ready láti
Kóníkálukú wá kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní báyìí.
Kó ní ká kó kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ ni mà. Ẹ̀fọ́n tó bá dúgbò òkú ẹ̀fọ́n tó ẹ̀fọ́n títọ̀ sí gbẹ̀gìrì ni, kó ní ká kó kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́, kó ní ká kó máa jókòó father ẹ̀. That's the thing. In fact, wọ́n jẹ́ pé bá ní young man yẹn, mi jẹ́ ní wá bàbá kankan kí mọ́. At what age? Mi ní wá bàbá kankan kí. Àdúrà tí màá gbà ní kọ́lọ́ gbé mi lórí sókè. Àwọn ọmọ tí wọ́n abandon, àwọn ọmọ mo mọ àwọn ọmọ tí wọ́n abandon tó jẹ́ pé kò sẹ́ni tó wọn ní wọn ọmọ bàbá wọn ní anybody tí wọ́n lè sọ pé direct family, àná Ọlọ́run dẹ̀ gbé wọn lórí sókè. People adopted them and they are doing well. Then what is the price tẹ́nìkan máa halẹ̀ lórí pé ẹ lọ́lọ́run fún wa lórí ọ̀fẹ́ to give back to children and to raise them? Àwọn ọmọ tí wọ́n abandon sí, tí wọ́n abandon, wọ́n yanjú náà tí ó dẹ̀ wọ́n dẹ̀ miss anything. That's the thing.
Ẹ ṣé gan sir.
So that's my own plan, ma. Ẹ kú iṣẹ́ ma.
God bless you, sir. Ẹ ṣé gan sir.
It is well. Ah, you too, ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Yes sir, God bless you. Nǹkan kan wà tó tún rú mi lójú. Orúkọ wo ni Wálé ń jẹ́? Wálé ò jórúkọ bàbá Súlè Suebebe bọ̀, nítorí pé bàbá ẹ ti, ìyá ẹ ti gbé e lọ sọ́dọ̀ bàbá Súlè Suebebe rí, tán ti fi hàn án pé bàbá ẹ rí. Ó difficult fún un láti erase ẹ̀ kúrò nínú mind ẹ̀ pé kì í ṣe bàbá òun, because kó tó di pé bàbá Súlè Suebebe gan jáde láyé, ó yẹ kí Wálé gan ti máa sọ pé, ah, with your age at 43, pé mo fẹ́ change orúkọ bàbá mi sádéwùmí. Kọ́rọ̀ yìí ti máa wà lẹ̀. Kò jẹ́ orúkọ bàbá Súlè Suebebe. Orúkọ tí bàbá ìyá ẹ̀ sọ wípé ẹni tó jẹ́ bàbá ẹ̀ náà, orúkọ ẹnìyẹn náà ló ń jẹ́ bọ̀ sí náà. Wálé ò gbà pé kò gba ẹni yẹn gẹ́gẹ́ bíi bàbá. Bàbá Súlè Suebebe ló ń gbà gẹ́gẹ́ bíi bàbá. A lot of obìnrin wọ́n ti gbé ìgbésẹ̀ tó affect life ayé àwọn ọmọ wọn báyìí báyìí. A lot of obìnrin ló fẹ́ gbé ìgbésẹ̀ tí ò láròjinlẹ̀, tí ò ronú ọ̀la, tí ò wẹ̀yìn wò pé ìgbésẹ̀ tóun fẹ́ gbé lọ́wọ́ ẹ̀, ó lè affect life òun tó bá dọjọ́ iwájú. Àmọ̀ràn ṣe é báyìí, lọ gbóyún yẹn fún lágbájá, sọ pé oyún pọ́mọ, pé oṣù kan àbọ̀ ló fi lóyún, ọdún kan àbọ̀ ló fi lóyún. Ọkùnrin náà dẹ̀ gbà wọlé. Ó kù sọ́wọ́ ọkùnrin náà. Àwọn èèyàn láwọn ò blame Wálé. Ohun tó bá kojú sẹ́nìkan máa kẹ̀yìn sẹ́lòmíì bí ìlú gangan. Lóòótọ́, Wálé ti bàlágà, kì í ṣọmọdé. Ó lè decide láti inú ọkàn ẹ̀ wípé ẹni tí mo fẹ́ kó jẹ́ bàbá mi lélẹ̀.
But at the same time.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.